Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń bá èèyàn kan sọ̀rọ̀ ni, because ẹ máa wò pé mò ń bẹ́yàn sọ̀rọ̀. Yeah, I love to talk to different people just to know topics mi tí mo lè sọ̀rọ̀ or nǹkan tó lè benefit wa náà, because a máa ń kọ́gbọ́n ni everyday. Ó kàn ń sọ̀rọ̀ àwọn young couple kan tí wọ́n marry. They've been married for like 5 years now. They are not that old, but they are in their 30s. So bọ̀bọ́ ẹ̀ wá ní low sperm count. He knows, but kò sọ fún ìyàwó ẹ̀. And ìyàwó ẹ̀ jẹ́ tó yẹ pé ó love ẹ̀, tó yẹ pé doctor kan náà lọ́jọ́ ń lò, but doctor yẹn náà, ọ̀rẹ́ ọkùnrin yẹn ni. Doctor yẹn mọ̀ pé ó ní low sperm count, but kò sọ fún ìyàwó. So they keep on visiting doctor wọn tó ní family doctor wọn. Ó kàn máa ní kó ní sùúrù, kí lady yẹn kó relax, kó má wà too anxious. Á fún wọn ní vitamins pé kóbìnrin yẹn kó lò ó, pé ó lè boost egg ẹ̀, something like that. But ó mọ̀ pé bọ̀bọ̀ yẹn ó ní very low sperm count, kò lè fúnyàn lóyún. Ọlọ́run á mú gbogbo wa. Ó ń ṣẹlẹ̀ nowadays. Tá bá rí àwọn ọmọ wa ń gbà míì, wọn ò ní tètè lóyún. It might be low sperm count, it might be fibroid problem, it might be depression, it might be nǹkan tó kàkùn go through níbi iṣẹ́. Ọlọ́run má mú gbogbo wa. Ẹlòmíì ti wà injured láti kékeré tó yẹ pé wọ́n á ti diagnose ẹ̀ pé kò lè fúnyàn lóyún or kò lè lóyún. Ẹlòmíì ní cancer. Ọlọ́run má jẹ́ ká ní cancer, but ọmọ kékeré ni àgbàlagbà ní. Ọlọ́run jẹ́ kó jẹ́ ìpín tiwa. But the only thing tí mo kàn fẹ́ sọ ni pé as a couple, tí couple méjì bá fẹ́ra àwọn, tó bá mọ̀ pé ó ní problem, you need to tell your partner. Obìnrin náà, tó bá ní fibroid problem, tell your partner. Ọkùnrin, low sperm count, tell your partner, kẹ́ wá àtúnṣe sí. There is a lot of àtúnṣe tó lè boost egg obìnrin, tó lè boost sperm ọkùnrin náà. Even sometimes they will retrieve the sperm from the man, wọ́n á fertilize ẹ̀, wọ́n á fertilize ẹ̀ pẹ̀lú egg obìnrin yẹn, wọ́n á lè ṣe IVF fún wọn. Àti rírí láyé ìsìn. And sometimes tí wọ́n bá ti ń dàgbà bí àwọn ọmọ wa nísìnyí, if you are in your 30s, going to late 30s, you can store your eggs too, ọkọkùnrin kó store sperm wọn. But èmi kàn sọ fún onítàn yẹn pé it's very wrong kó má jẹ́ kí ìyàwó ẹ mọ̀ pé o ní low sperm count. You supposed to tell her. Then anything tó bá ṣẹlẹ̀ láàrin yín is supposed to be secret between both of you, both of you. Kò yẹ kóbìnrin yẹn lọ sọ fún àwọn parents ẹ̀, kò yẹ kọkùnrin yẹn náà sọ fún àwọn parents ẹ̀, because tó bá pé ìyàwó ẹ̀ náà ní problem ẹ̀, don't tell anybody. But wọ́n ń pè ní marriage nìyẹn. You are supposed to keep each other secret. Kì í ṣe gbogbo aṣọ nìyẹn sá lórùn, but kókó má sọ fún yẹn kò dáa. Ó dẹ̀ wà nù marriage, because a lot of àwọn in-laws, ojú dẹ̀ ti là ń sìn. Láyé ìgbà kan, obìnrin ló máa ń blame tí yóò bá tètè lóyún. Ìyàwó ẹ ẹlẹ́sọ̀ọ̀sì méjì ni ẹ kò bí mo tiẹ̀ tún bóbìnrin gbà míì, wọ́n tún máa lọ fẹ́yàwó fún un. Ó wo ọkùnrin yẹn náà ni o pé kó fẹ́ ẹlòmíì tó lè bí ọkùnrin fún un. Ò ní mọ̀ pé wàhálà ẹlòmíì máa tó máa bí fún tó máa sì tí tó máa fi kú. Ọlọ́run ní mú gbogbo wa. Bọ̀kan tí mo kàn sọ fún onítọ̀hún tí mo bá sọ̀rọ̀ ni pé ó yẹ kí bọ̀bọ́ yẹn, ó yẹ kí ìyàwó ẹ̀ mọ̀ pé òun ní low sperm count. Then bọ̀bọ́ doctor yẹn náà, nǹkan tó ṣe wrong, because ethics tó wà nínú medicine, o ò lè lie, o ò lè purọ́ fún patient ẹ̀. Even though you are a friend to the husband, o kò yẹ kó máa purọ́ fún ìyàwó yẹn, because tó bá yá, ìyàwó yẹn á máa doubt. Ẹlòmíì àti ẹ̀tún wá lọ bẹ́lòmíì sùn níta láti wò bóyá ọkọ òun ló ní problem, because we ladies, sometimes we talk to our friends. Ọlọ́run má jẹ́ kí a dẹ̀ ní ọ̀rẹ́ tó máa ṣì wá lọ́nà pé lọ try ẹ̀ níta jàre, Kó wò bóyá ọkọ ẹ ló ní problem, because bóyá obìnrin yẹn ti lóyún rí ní school, tó ti ṣẹ́yún rí, a máa wò pé, ah ah, òun ò kí ń ṣe tí ò lè lóyún. Then ìgbà míì, family planning táwọn ọmọ wa máa ti ń ṣe nígbà míì, nígbà tó ń ṣì kéré, ó lè take a while for them to be pregnant tó bá marry. Then Ọlọ́run jẹ́ kó fẹ́ ọ̀rẹ́ wọn lọ́kọ, kó má fẹ́ tó máa máa abuse wọn, because tó bá tún fẹ́ tó abuse wọn, oyún pàápàá lè má tètè dúró sára yàn. Ọlọ́run ò ní mú gbogbo wa. But nǹkan tí mo kàn sọ fún onítàn yẹn ni pé ó yẹ kí bọ̀bọ́ yẹn sọ fún ìyàwó ẹ̀ pé òun ní low sperm count. Kò sójú tì ń bẹ̀, because gbogbo nǹkan la máa fi ń ṣojú tì, especially àwa tá wá láti Africa. A lè sọ̀rọ̀ pa sick, a lè sọ̀rọ̀ ẹ tí wọ́n bá lose iṣẹ́, o ò lè sọ̀rọ̀ relationship ẹ for anybody, o ò lè sọ̀rọ̀ pé ó ní mental problem for anybody. Gbogbo ẹ̀ stigma. Ẹlòmíì ọjọ́ tó bá kú lọ́mọ tó mọ nǹkan tó ń ṣe. Because mo rántí lady kan gbà kan tó kú tán, ní gbà tó kú tán, everybody mọ̀ pé ó ní schizophrenic, ó wà schizophrenic. So nobody knows. Wọ́n kàn rí pé ó máa máa ṣìwà wò, wọ́n ní ó burú ni. Ọlọ́run máa ń mú gbogbo wa, but tó yẹ kí bọ̀bọ̀ yẹn kó sọ fún ìyàwó. Tí ìyàwó náà bá dẹ̀ ní problem, tó bá sọ fún pé ó ní bíi fibroid problem, kó jẹ́ kọ́kọ́ ẹ̀ mọ̀ medically, kó ṣe àtúnṣe sí i. Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Lórí o.